Okay. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá Ànábì àti àwọn aráàlú àtàwọn sàhábà rẹ̀ tó gba mùsùlùmí ní àpapọ̀. Eléyìí ní àdúgbò Aláfárá ní ìlú Ìbàdàn. Odò Aláfárá ni a wà yìí. So ní kí ni date òní náà? Òní ní 6 July 2025. Kọ́lọ̀ balẹ̀kọ́lá kó ṣàánú wa. Ní àná òun la gbọ́ information wípé àwọn ọmọ ìyá méjì kan wá bọ odò ní Aláfárá níbí tí odò wá gbé wọn lọ. So àwọn méjèèjì, so wọ́n ti rí òkú wọn yọ. Wọ́n sì ní last year náà, bàbá wọn náà, odò ṣe gbé lọ, odò yìí náà ni. So kí ni àwọn ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ mbẹ̀? Àwọn ènìyàn náà ní ọdún wọ́n ti ń sin òkú wọn ní ọ̀kan báyìí. A gbé kámẹ́rà síbẹ̀ nígbà tí n bá sáré yọ àwọn àǹfààní tí a fẹ́ yọ. Àkọ́kọ́, Islam ó ní ẹ̀sìn kan tó jẹ́ yí pé ẹ̀sìn àlàáfíà ni. Tí a bá lọ sílùú Mẹ́kà, àwọn èèyàn máa pariwo ẹ ṣé ibi tí ẹ ń lọ náà nu, pàtàkì jùlọ àwọn oníṣẹ̀ṣe, ibi tí ẹ ń lọ náà nu, ó ní wọ́n ní wọ́n lọ kú, à lọ kú Mẹ́kà. Àwa mùsùlùmí a sì pariwo wípé gbogbo ẹni tó bá wá Mẹ́kà o, dandan ni kó délé o, torí pé inú àkídà wa, nínú ìgbàgbọ́ wa náà ni pé ẹni wù àlè yẹn lè kú sí. Kódà ń bẹ nínú ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lẹ́ni tí yóò máa ṣàdúrà wípé kọ́lọ̀ ń jẹ́ kí òun ọmọdé tó ń bá lọ sílùú Mẹ́kà. So ẹ̀sìn wẹ̀ sí ẹ̀sìn ìpààyàn, ẹni tásìkò rẹ̀ bá tó, kì í ṣe pé mìnà míyàn àràfàjúyàn nù rárá o. Alihamudulilayi. Ṣùgbọ́n àwọn oníṣẹ̀ṣe wọ́n máa bọ́ta ẹ̀wọ̀n kan, wọ́n lè yàn kan kú ní kinní kan, ẹ kí ní àfi Nàìjíríà lẹ́sìn. So àwa tí a máa ń sọ ti pẹ́ pé gbogbo ohun tí kálukú bá ń sìn pátá, Ọlọ́run rẹ̀ náà ni ó pa, Ọlọ́run táwa ń sìn náà ni ó pa wá. Gbogbo ẹ tí bá ń bọ mi, so bàbá kú sí Mẹ́kà, Ọlọ́run bá lè kọ́ lálọ́ pa wá. Ṣùgbọ́n láti máa wá bọ odò, Ọlọ́run tẹ́lẹ̀ wá sìn, òun gangan náà lọ wá bínú tó ṣe kí ni o, tó ń gbé àwọn èèyàn lọ fúnra rẹ̀. So ẹlẹ́ẹ̀kó sọ̀rọ̀ wá bá ó sì tó ń gbà wípé òun ẹ̀yin gangan lòun ó fi ṣe kí ni o, lòun ó fi dí ìṣòro. Àwọn èèyàn ni wọ́n péjọ yìí tí wọ́n ń wò. So àkíyèsí tí màá kó gbogbo aráyé sí, pàtàkì jùlọ àwa tá a wà nílùú Ìbàdàn, gbogbo àwọn agboolé ibi tí kálukú wá wà, oríṣiríṣi ọ̀rọ̀ ni máa ń ṣẹlẹ̀ níbẹ̀. So ẹ jọ̀ọ́, irú eléyìí tó ṣẹlẹ̀ tí òjò di wàhálà yìí, ẹ má gba ẹnìkankan láàyè kó wá máa bo odò ládùúgbò. Tí ó bá jẹ́ pé àdúgbò lélẹ̀ bá ti ṣẹlẹ̀, oríṣiríṣi àdánwò ni yóò ṣẹlẹ̀ tí wọ́n máa wá kóyàn. Ṣùgbọ́n ẹni tó bá nígbàgbọ́ nínú odò, ẹjọ́ bo odò rẹ̀, wọn ò dẹ́ni àká lọ́wọ́ kọ́ máa wàá ṣe ẹ̀sìn tó bá wù. Ṣùgbọ́n ká wá máa ṣe nínú àdúgbò, torí pé níjẹta ládùúgbò tiwa, tó ìlú ti ń dá wàhálà lẹ́nu tá a dẹ̀ ti ṣòfin láti máa kó òòṣà kan téèyàn fẹ́ wá bodò kọ́ máa wá ṣe nínú àdúgbò, ẹnìkan kan gbọ́dọ̀ dẹ̀rọ ẹ má dárú ẹ̀ wò, yóò fi ojú kó ata òfin. So odò eléyìí ìṣòdò ìjọba ni. So gbogbo ẹni tó bá fẹ́ gbé nǹkan rẹ̀ wá kó wá gbé, ẹni tó dò bá gbé lọ, ó gbé lọ nu. Ẹ jẹ́ á lọ mọ̀ wípé Islam òun lọ̀nà. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹni tá a lá wá jọ́sìn fún tẹ́lẹ̀ wá bọ kí wàá lọ́wọ́ bá ṣẹlẹ̀, ẹni yẹn gángan òun náà ló tó wá palẹ̀ omi lásán ti ń sàn. Ó ní àwọn èèyàn yàgbẹ́ bẹ́ẹ̀ o, sọ́lọ̀ nu bóyá ti ń bínú nù pé àwọn èèyàn yàgbẹ́ bẹ́ẹ̀ o, sàárè ni wọ́n ti ń gbẹ́ lọ́wọ́ lọ́ọ̀kan yìí o, àáfọ̀nà sódì kejì tá a wo. So eléyìí èsì Ọlọ́run. So gbogbo owó tó ń sọ pé ìṣẹ̀ṣe kan làgbà, àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá wọ́n ní òòṣà bó ò lè gbè mí ṣe mí bó o ṣe bá mi. Ó fi hàn yín pé nílẹ̀ Yorùbá kì í ṣe òòṣà, kì í ṣe ẹbọ ló pilẹ̀ o, ọ̀sán gan ló dé làwọn bá fi di pé ńgbà táwọn tẹ́wọ́ gbà àwọn òòṣà. So ẹni tí ń bọ Ọ̀ṣun Òṣogbo ní ẹ ti máa ń bọ, wọ́n ní wọn fọmọ bú, ó bínú ó dòdò. So kí ni ẹni tí ẹ ló bínú tó dòdò níjọ́ tí ẹ bí omi ní ẹ fi wẹ̀, omi ní ẹ fi wẹ̀. So àdúgbò Aláfárá la wà ń bàdàn. So kọ́lọ̀ balikọ́lá kọ́ má jẹ́ kí odò kọ́ má jẹ́ ó gbé a lọ o, kọ́lọ̀ má jẹ́ ká kú sí di ẹbọ o. Ẹni tó dògbò lọ, bí èèyàn bá kú sórí ẹ̀sìn mi tó yàtọ̀ sí Islam, ọ̀fọ̀ ayé rẹ̀ ṣòfò ni o. Àwọn wàá fi lè yọ ọ̀yàn ibi àti kádàrá pé yọ tẹ̀ sínú ẹ ń bá wá tán lórí ẹ̀sìn mi tó yàtọ̀ sí Islam, wàláhì ọ̀sà yìí wa. Tá a bá lọ Mọ́kà ní ìjẹ́nìkan bá kú, wọ́n ní ó kú ẹ Mọ́kà, wọ́n lọ ń pààyàn ní alihamudulilayi, wọn ò lọ pààyàn Mọ́kà ẹnì kò. So kálukú lọ nírọ̀wọ́rọ̀sẹ̀ àjọṣe náà. So àìsàn lè ṣe èèyàn, ẹlòmíì lè kú nù plane. Ààrẹ àyíntàjọ wálé lọ́yọ̀ State yìí, ó ti kú Mẹ́kà, ó kú 20 minutes tí plane land, ó láìsàn yẹn dé tí kú sì pa. So ẹ̀hẹ́n tí kú sì pa.
So ìyẹn kọ́ ni issue, ṣùgbọ́n dòye sọlọ tó bá jẹ́ pọ́lọ́n tó nífẹ̀ẹ́ yín ni ọba tí wá ti sọ fún wa náà Al-Qur'ani Karim pé gbogbo bí ẹ bá rí ẹwà, kò sígbà tí ń lè mú yín lọ. So bó bá mú wa Mẹ́kà, á sọ kì í ṣe pé nítorí pé àwa sì ló fi mú wa. Ó sọ wọn pé anytime ní tí ìwé wa sọnù, ee ògùn mi tó ti ṣẹlẹ̀ báyìí bí àwọn yẹn ti ń wò ni. So ògùn bínú odò yìí nìsín, bóyá kò nífẹ̀ẹ́ family wọn. Láàṣẹ ó gbé bàbá lọ, díìsẹ̀ ọgbọ́mọ àti ọgbọ́mọ méjì lọ. So wọ́n ní àti rókù ẹnì kejì yọ. So eléyìí náà ní tá a fi ń pè wá lákèésì. Ẹ dákun, Ọlọ́run ẹjẹ́ àsìn ọba tó dá omi, òun ẹjẹ́ á máa jọ́sìfò. Ẹ má jẹ́ àjọsìfò omi kọ́lọ̀ balẹ̀kọ́lá kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Irú aburú báyìí, Ọlọ́run bá ní kó kó ń bàdàn, jẹ́ káwọn ará Ìbàdàn ó lè gbẹ́sìn yìí, kí wọ́n má sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Òkè Ìbàdàn, Ògún, ìkẹ̀kẹ̀ tí so ìkẹ̀kẹ̀ Ògún tí kálukú ń ṣe, Ọlọ́run tó wọn lè pátì o, kí wọ́n rántí pé ọba tó dá irin, òun náà lọ dá ẹni tí wọ́n ń pè lóògùn. Níjọ́ tí wọ́n sì bógun, àgọ́ orin ni wọ́n fi jókòó, kì í sóun ló ní irin. So Ọlọ́run balẹ̀kọ́lá ní ká lè máa jọ́sìn fún. Ọlọ́run ló dá omi, ó ní rọ̀ òjò láti sánmà. So kọ́lọ́ balẹ̀kọ́lá kọ́mọ̀sí wálẹ̀ tí yóò mú ẹbọ mọ́ lọ. So sàárì rẹ̀ náà ti ń gbẹ́ lọ́kàn nínú àṣà Yorùbá tí ọ̀dà ó náà nìkan ọ̀pẹ́ tó bá kó odò, bóyá omi ń gbé lọ, àbáwọn kan fẹ́ kírọ́ọ̀sì odò kún ó létí odò ni wọ́n ó sin sí. Rárá o. So àṣà burúkú ni, torí bí Yorùbá fẹ́ pè tẹ́ máa gbéra lọlé, omi ọmọ ṣẹyọ. Irú rẹ̀ ṣẹlẹ̀ sí kan náà mùsùlùmí wa ní last year, tí odò kan kún, wọ́n wá kú. Wọ́n ṣe ní wọ́n ṣe àṣẹ tí odò nù nǹkan kan, wọ́n ti ṣe àtọ̀, àwọn èèyàn dìde láti lọ wọ́n, wọ́n sì wọ́n kó ń bẹ́ẹ̀ láti gbé wọn wálé. Omi kankan ò sí àwà àdúgbò, gbogbo ẹ̀ irọ́ lásán ni, kò sí nǹkan kan. Omi kankan ò yà wà àdúgbò, wọn lọ sí sítẹ̀ mùsùlùmí sómi ọ̀yà lọ bẹ̀ ni. So àṣà burúkú ni o. Kọ́nà balẹ̀kọ́lá kó jẹ́ àgbàgbọ́ yé tiẹ̀ nítòótọ́ wọlé àtọ́kàn sọ Ọlọ́run. Kódà wọ́n tún ti ń gbowó jọ ń bì nísìn àwọn ọlọ́sùn ẹ̀rọ ni dáwó kódó ọmọ bínú má. So èèyàn bínú láti ó gbé bàbá lọ, ó tún bínú ọgbọ́n méjì lọ. So owó náà fi wá gbà kálukọ́ wá ọ̀nà àtijọ́ àti mu rẹ̀ kó wá sọ́nà bòmí kọ́lọ́n kọ́ sàmì ẹnìkọ̀ọ̀kan wa. Wọ́n bá ní gbébi tí wọ́n ti ń ṣe kinní lọ́ọ̀kan. So subhanaka alhamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.
Jazakumullahu khairan.
Odò yìí ni o, sàárè ní à ń gbẹ́ lọ́wọ́lọ́wọ́. Sàárè ni wọ́n ń gbẹ́ lọ́wọ́ wọn. Odò ni o. Ọ̀nà tó lọ lọ arímọ̀rè ìtọ́ padà sí ọ̀nà bẹ̀rẹ̀, ibẹ̀ náà la máa gbà lọ ọjà Bódìjà nkankan. So odò náà rèé o, inú ibi tí odò tó bínú ní, ṣùgbọ́n kò lè gba fóònù tèmi bọ́lẹ̀. Odò yẹn ni o. Sàárè ni a ti ń gbẹ́ lọ́ọ̀kan. Sàárè ni a ti ń gbẹ́ sàárè. Sàárè ni a ń gbẹ́ wọn. Odò yìí, ẹnìkan, àwọn kan máa wá kó yẹ̀pẹ̀, àwọn ọmọ kó yẹ̀pẹ̀, wọn kẹja. So lọ́kùtẹ̀ ń wúlọ ọ̀ka ibẹ̀ wọ́n ti máa ń kó yẹ̀pẹ̀ tí a fi máa ń yọ o. So